Wọ́n láwọn ní ẹnìkan níyàwó mẹ́ta, yìí máa wá lu àwọn ìyàwó rẹ̀, yìí máa lu àwọn ìyàwó rẹ̀. Wọ́n wá sọ fún un pé kí ló dé tó ń lu àwọn ìyàwó rẹ̀? Ó wá sọ pé nítorí wípé ó wà nù Alukurani pé ká máa lu ìyàwó wa. Ó wà nù Alukurani kíkẹ́ lu ìyàwó, ṣùgbọ́n kò sínú Alukurani pé gbogbo nǹkan tóbìnrin bá ti ṣe ẹ lù ní. Kò sì sínú Alukur'an wípé kẹ́ ẹ lù ṣe léṣe. Kò sì sínú Alukur'an pé tó bá ti ṣẹ̀tà ìṣẹ̀ lùlù náà ni. Níta Alukur'an sọ ni pé fa'idhuhun, ẹ ṣe kìlọ̀ fún wa. Kò sì fi iye ọjọ́ sí ìgbà tẹ́ fi máa ṣe kìlọ̀ fún wa àbí iye wákàtí. Wọ́n gbọ́, wọ́n gbà. Olúwa ni wahjuruhunna fil madaji', ẹ kọ̀yìn sí wọn níbùsùn. Wọ́n tún gbọ́, wọn ò tún gbà. Olúwa wa ní wadribuhun, ìgbà náà ni kẹsẹsẹ wá lù wọn. Àwọn sàhábà wọ́n ṣàlàyé fún wa irú báwo ni lúlù náà ṣe jẹ́. Wọ́n ní lúlù tí ò ní ìsẹ́niléegun, ìrọ́nilóríkè, ìbónilára tí ò ní nínú. Débi pé wọ́n sọ pé wọ́n máa ń ká etí aṣọ, wọ́n á fi na obìnrin níbi tí ẹran bá pọ̀ sí lára rẹ̀. Lọ́ba sì tán, ẹ̀rín wá gbé wọ́ pé ìyá Rónkẹ́ kọ̀ọ̀rán, mo tí ó náà tì mí, mo fi díjálẹ̀, mo yọ orógùn òun yọ ọmọ odó. Sáwọn eléyìí náà lọ́wọ́ àmẹ́tí aṣọ láàgán pé kíni yóò tún máa rẹ́rìn ni pé ìjà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Láṣẹ agídí àti líle burúkú wa lọ́fà, torí pé ní tá a lù rí láyé, tó bá fi lè kó aṣọ wa bá ń ta fi gbá, wàláyé ọmọ pàbùkù kan tá a sì ṣe ní ṣe pàǹbà ṣeré, yọmọ pàbùkù kan ẹni tó sì ṣe tó fi di pẹ̀lú àbùkù yìí kan kò ní fẹ́ ṣe má láyé rẹ̀. So ṣùgbọ́n alẹ́ alẹ́ díẹ̀ láfíríkà, alẹ́ díẹ̀ ẹ ráwọn ọmọ tẹ́ bí ni ẹ̀yin náà ẹ fi ṣèṣirò. Àwọn ọmọ ní ìsìn tó bá pọ̀rọ̀ lásán lẹ fẹ́ bá wọn sọ, èyí ó rò yí pé bóyá ìjà ń bẹ ni. Kẹ̀káì ọ̀wọ́ káyìn ẹlòmíì ti dákú. Tẹ́ bá wá mú ẹgbá sí ọmọ àbà ọmọ nǹkan ọgbà kátó wá pé ìyá rẹ̀. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé bẹ́ẹ̀ ni Islam gbà pa lè na obìnrin, àmọ́rò nínàwó. Torí ẹ̀ tí wọ́n á máa tanra rẹ̀ jẹ́ pé ń lu obìnrin, tí wọ́n ń lu obìnrin mọ́ láyé ìsìn, ń bo ní ayé ìsìn, ń gbò láyé tẹ́lẹ̀, sálùkùránì táyé tẹ́lẹ̀ ni. So ṣùgbọ́n ru lúlù wo lẹ́yìn náà, ìwà wo làwọn obìnrin náà ń wù? Torí pé kò sóbìnrin náà tí ó wù nínú ìgbésí ayé yìí láti sọkọ dìgbẹ̀wù dání, ọkọ ni ò ní gbà. Wọ́n stọ́dì ìyàwó rẹ̀ dáadáa, wọ́n máa rí tí wọ́n máa fẹ́ fọ̀bọ lọ, wọ́n máa rí tí wọ́n fẹ́ sọ di dàda díndín, wọ́n máa rí tí wọ́n máa sí ọ bí ẹni tó ṣe pé kò tí ì gbọ́n, kò tí ì lákàkùn. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ alẹ̀ fún báwọn, yọ padà di pé ọ̀fẹ́ gbọ́n máa ń lọ ni. Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin táwọn bá rí ọkọ tó ṣe pé tutù, ọjọ́ oníwà pẹ̀lẹ́, àwọn ọmọ gbóná jaja ni. Ẹ wàláhì, débi pé tí ọkọ bá jẹ́ pé ó jẹ́jẹ́ láyé ẹ̀ pé wọ́n fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ nínú ìgbésí ayé òun pẹ̀lú ìyàwó yìí tí ó mú kó òun síwọ́lù, ìgbà náà níyàwó yìí ó múra sí tí ó jì ó jìyà. À ń gbà tí èsì pé ẹran ìyá wọn fi dọ́ ẹ mọ bóbìn ṣe rí ni, ẹlẹgẹ́ ni, ẹlẹgẹ́ ni. Ó dà gẹ́gẹ́ bí ìgò, ó dà gẹ́gẹ́ bí ìgò. Kánú àwọn sàhábà ń fún wa ní ìrùkọ́ àwọn bẹ lórí ìrìn àjò pẹ̀lú anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Anabi wa ń sọ fún Anjasa, Ọ̀kan náà àwọn sàhábà tó ti pọ̀ ní da àwọn ìyàwó ànábì ní síwájú wọn lọ nínú ìrìn wọn. Ànábì wa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o nínú kíkórìn tó ń kó àwọn obìnrin yìí rìn. Sawqaka lil qawarir, gẹ́gẹ́ bó ti ṣe máa darí gò ní kó máa darí wọn, torí ẹlẹgẹ́ ni wọn. Gẹ́gẹ́ bó ti ṣe máa darí gò ní kó máa darí wọn, torí pé ẹlẹgẹ́ ni wọn. Bóbìnrin ṣe wà nù jàmá. Ṣùgbọ́n ìwọ tí wọ́n pè gẹ́gẹ́ bí ìgò, kí ló dé tó ń ṣe bí akọ òkúta? Àwọn obìnrin mi ò máa sapá báyìí pé kọ́ ọmọ pé mọ́sùn ń bẹ́ẹ̀. Wàláhì tàláhì, tó bá sọ̀rọ̀ má kàn lẹ́sẹ̀ báyìí, ó lè dákú. Kọ́dọ̀ ọkùnrin kan sọ fún mi pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀ nulẹ̀ níyàwó máa pakuru mọ́ o, yọ pakuru mọ́ ni, ẹ̀rù ó sì ti bọ̀ ọ́ náà. Ìyàwó agbẹjọ́ wa, ó ní ẹ dákun, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Wọ́n lù mí, wọ́n lù mí tátí lánàá, lúlù yìí pọ̀. Mo wá rán ni sọkọ pé bó lẹ ti ṣe bá wọn. Ó ní ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ gbára mi lẹ́ni kí n má bínú báwo, àbí kí Allah dákun kó ṣàánú rẹ̀. Ó lóun fẹ́ gbára òun, lóun fẹ́ fi yé pọ́kùnrin lo eégún bẹ́ẹ̀. Bí eégún bá wà ń bẹ, ògiri lẹ́ẹ̀ máa gbá lẹ́sẹ̀ wò. Ìyàwó ní lúlù yìí ti pọ̀ jù. Láti ọdún gbọ́rọ̀ tí wọ́n sì ti fẹ́ ra wọn, ìyàwó ní máa pakuru mọ́kọ tí ó lóun ọ̀pọ̀kọ. Ọ̀dà ọ̀fẹ́ lu ìyàwó, ìyàwó lòun ọ̀pọ̀. Káwé ká gbọ́, ìyàwó ti kẹ́pọ̀n rẹ̀, ó kẹ́pọ̀n mú báyìí pé wọ́n fọ́. Gbogbo ará àdúgbò wa gbọ́ tì. Ẹ dákun, àwọn obìnrin tí pé ọkọ lu àwọn, àwọn ò ní sọ táwọn ń ṣe o. Ìwọ bàbá ìyàwó tọmọ sọ di dìndìnrìn tí ọgbọ́n ọmọ rẹ ti sọ pọkọ lò ohun ọ̀sán tó ń ṣe. Sample kanu ní títì níyàwó ti kó ẹpọn ọkọ báyìí, ó lóun ọ̀fọ̀ kúrò pan, gbogbo èèyàn wá ń bẹ̀, gbogbo èèyàn wá ń bẹ̀, tipátipá wọn fi rọ́kọ gbà. Ẹ dákun torí ti Allah, wọ́n ní ẹ dàbí ìgò tá n bá ń travel, ẹ̀yin máa kíyèsí àwọn ẹrù tí wọ́n bá ń kágò rẹ̀ sí bàálù. Ẹ̀rí tí wọ́n máa fi kíní kan pupapupa tí wọ́n máa fi lé àwọn páálí kan, wọ́n máa kọ síbẹ̀ pé handle with care, ntọ́wọ́ anú rẹ̀ ó lè fọ́. Bẹ́ẹ̀ làwọn obìnrin rí wàláì. Torí ẹ dákun, ẹ̀yin náà má jẹ́ wàá yan yí padà kúrò níwọ̀ obìnrin. Ẹ yé máa dánwò ọkùnrin wò, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí ọmọ bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dájú pé àwọn òbí máa láàánú ẹ̀. Tí àwọn bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dájú pé ọkọ máa láàánú ẹ̀. Tí àwọn bá ti bẹ̀rẹ̀ garagara wọ́nranwọ́nran, ó dájú pé ọkọ àánú tí wọ́n máa ní sírò àwọn ìyàwó bẹ́ẹ̀ máa dínkù. Àánú dínkù ní máa bí lúlù. Torí di eléyìí, ìwọ wọn á ní ọwọ́ àánú alukurani pé kí wọ́n lu obìnrin. Ó rí inú alukurani pé kẹ́ ẹ ṣàánú àwọn obìnrin. Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Ó rí nínú sunna nabi sallallahu alayhi wa sallam pẹ́ni tó dáa jù nínú wa làwọn tó dáa jù sáwọn ìyàwó wọn, àti pé òun anabi sallallahu alayhi wa sallam òun ló ń dáa jù sáwọn ìyàwó òun. Ó rí gbogbo eléyìí. Bàbá àkà, bàbá àkà, ńgbà tí egun dọ̀ láàmú, ọ lọ sí gáràjì ni. Àwọn tí ó lu ọ tátí kọ́ lọ tọ́ wọn ń jà. Máa bá lu ọ tó dẹ̀ kọ́ wálé kí àwọn ọmọ bọ́ bẹnu, kọ́ máa bọ́ bójú tó wú. Ọwọ́ ajẹ́ pé ìyàwó lọ́mọ akọ́ẹsẹ̀ lójú ẹ̀, ó dájú pé ò ṣe dáa.